Ọmọ Nàìjíríà, ẹ tún ti dé. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ tún ti bẹ̀rẹ̀. Ṣé ẹ̀yin ò tiẹ̀ lè rí kẹ́ ẹ má sọ ni? Ṣojú yín ò lè tó nǹkan báyìí kẹ́ ẹ dẹ̀ panu mọ́? Ẹ tún ti bẹ̀rẹ̀ sí ní kẹnu bọlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ níṣẹ́ yẹn la máa bá nídìí gbogbo wàhálà ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé tẹ́ ẹ máa ń kó wàhálà tiyín sílẹ̀, tẹ́ ẹ máa máa rán tẹlòmíì? Kí ló dé tẹ́ ẹ máa ń gbé ẹrù tiyín gangan sílẹ̀, tẹ́ ẹ máa máa ṣòṣùká lórí ẹrù ẹlòmíì? Lórí ọ̀rọ̀ gospel singer yìí, Egbin Ọ̀run, tó kú níjẹta ni mo fẹ́ sọ nípa ẹ̀. Before man and God, mi ò mọ woman yẹn. Kódà mi ò gbọ́ orúkọ ẹ̀ rí, mi ò gbọ́ orin ẹ̀ kankan rí báyìí, mi ò mọ̀. I never knew her until tí mo bẹ̀rẹ̀ sí ní rí news tó ń fly around kiri wípé woman yẹn kú. Àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní kẹnubọlẹ̀ nítorí wípé àwọn kan interview ọkọ woman yẹn. Ọkọ woman yẹn dẹ̀ ń sọ wípé woman yẹn pe òun ní January, ó lóun fẹ́ transfer gbogbo property ẹ̀ fóun, òun reject ẹ̀. Statement yẹn tọkùnrin yẹn sọ sìn, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní kẹnubọlẹ̀ nípa ẹ̀. Àwọn èèyàn ti ń sọ wípé irọ́ ló ń pa, wípé ó fẹ́ claim ogún woman yẹn ni. Ah ah, kí ló dé? Agbanilójú orúnkún ń ṣẹ̀jẹ̀. Kí la bá lọ, kí la bá bọ̀, kí ló fa gbogbo yẹn? Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe kẹnubọlẹ̀ títí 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 lórí ọ̀rọ̀ Mohbad nìyẹn? Ẹnìkan ló pa, ẹnìkan kọ́ ló pa, ìyàwó ẹ̀ ló pa, ẹnìkan kọ́ ló pa. Ṣé téèyàn kan bá dẹ̀ ti kú sìn, spouse ẹni yẹn ti rógo? Tó bá jọ́kùnrin lẹni tó kú yẹn, ìyàwó ẹ̀ rógo, òun lẹ máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbógun tì, ẹni tó yẹ kẹ́ ẹ sympathize pẹ̀lú ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ obìnrin ló kú, ọkọ ẹ̀ ti dáràn lọ́wọ́ yín, because the man was being sincere nínú interview tán ṣe fún. Kò ever mention pé òun fẹ́ claim ogún kankan. Ìyẹn tún ti di topic nsìn táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ kiri. Wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní drag ẹni yẹn. Man yẹn ní 2019 làwọn ti depart gẹ́gẹ́ bí ọkọ àtaya. Ó ní ṣùgbọ́n àwọn ń sọ̀rọ̀, àwọn máa ń sọ̀rọ̀ every time. Ó ní Egbin Ọ̀run ò deny òun ní access sí àwọn ọmọ òun, òun rí wọn anytime tóun bá fẹ́. Ó nígbà táwọn dẹ̀ sọ̀rọ̀ ní January, woman yẹn sọ pé òun fẹ́ transfer ownership gbogbo property ẹ̀ sí man yẹn tó jẹ́ ọkọ ẹ̀. Ó lóun dẹ̀ reject ẹ̀. Ṣé ẹ gbọ́ dáadáa ni? Kí wá nìkan tó mú ọ̀rọ̀ wípé insinuation wípé ó fẹ́ claim property ìyàwó ẹ̀, kí ló mú yẹn wá? Mi ò gbọ́ wípé bóyá woman yẹn bímọ kan síta. Ọmọ méjèèjì tó bí, ọkùnrin yìí náà ló bí fún. Ṣẹ́dìyẹn ń kú ká dẹyin ẹ̀nu ni? Ṣe bí naturally àwọn ọmọ ẹ̀yẹn náà ló máa jogún property ìyá wọn? Ẹni tó dẹ̀ lẹ́rú ló lẹ́rù, ẹni tó lẹ́rù ló lẹ́rú. Nígbà tọkùnrin yẹn fúnra ẹ ti mọ̀ pé àwọn ọmọ yẹn náà máa jogún property ìyá wọn, kí ló fẹ́ máa dọ́gbọ́n àrékérekè láti jogún ìyàwó ẹ̀ tàbí láti gba gbogbo property ìyàwó ẹ̀ fún? Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, èwo ni tiyín? Tó bá jẹ́ ọkùnrin ló kú sìn, obìnrin yẹn àtàwọn ọmọ ẹ̀ ló ní property. So bí yẹ obìnrin yẹn ṣe kú yìí náà, ọkùnrin yẹn àtàwọn ọmọ ẹ̀ ló ní property. Kí ló dé tí a máa ń fi ẹ̀tẹ̀ sílẹ̀ tá a máa ń pa làpálàpá? Kí ló dé tá a kì í fẹ́ rán tara wa? Nǹkan tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n à ní rán, ṣùgbọ́n nǹkan oní nǹkan báyìí òun ló máa máa dùn wá. Mo tún ti ń gbọ́ táwọn kan insinuate pé ẹ kí ló dé tán sáré sin, ṣebí Christian ni, kí ló dé tí wọ́n tètè sin? Meanwhile, wàhálà tó ń bá family tí yín fínra ó wà ń bẹ̀. Ẹ ràn o, wàhálà ẹni ẹlẹ́ni lẹ máa ń gbèrú. Kí ló kàn yín? Ṣẹ́yìn ní family wọn? Kí ló kàn yín pé ẹ wọ́n ti sáré sin? Tán bá sin kọ́, ṣé kán sun jẹ ni? Òkú tó ti kú, ṣọ́ọ̀n ní sin ni? Ṣé kán sun jẹ ni? Ẹ dẹ̀ máa rí di mínì sí nǹkan tí ò nítumọ̀. Ẹ kí ló dé tán sáré sin? Kí ló dé tán? Ṣé kán wá gbé sínú ilé yín ni, àbí kán gbé fún yín kẹ́ ẹ sún jẹ? Kí ló kàn yín pẹ̀lú wípé wọ́n sáré sin? Nísìnyí a ti bẹ̀rẹ̀ sí ní ráwọn tó ti bẹ̀rẹ̀ sí ní drag ọkọ woman yẹn, ó fẹ́ jogún ìyàwó ẹ̀ ló ṣe ń sọ bẹ́ẹ̀. Kí ni tiyín? Ẹ̀yin náà ẹ̀dẹ̀ pàyàwó yín kẹ́ ẹ jogún ẹ̀. Nigerians a ní problem gan o. Nǹkan tí ò kàn wá lọ́wọ́, tí ò kàn wá lẹ́sẹ̀, òun la máa ń lé mú. Meanwhile, èyí tó kàn wá lọ́wọ́, kàn wá lẹ́sẹ̀, tó ń kàn wá lọ́rùn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, àníwá nǹkan kan ṣe sí i. Problem ẹni ẹlẹ́ni ló máa ń wù wá ká máa dá sí. Ẹ̀yin sófò, ẹ̀yin èké àdúgbò, ẹ̀rọ tara yín, ẹ̀ránṣọ yín níbi tó gbé ya. Ẹ fi family oní family lọ́rùn sílẹ̀.